Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́, Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online TV.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tẹ́ bá ti lórí ọ̀fẹ́ tẹ́gbẹ́ tí ń wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ah, inú mi dùn. Ṣe rí ètò tòní tá a fẹ́ ṣe, ètò tó lágbára ni. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ ṣe ń wọlé, oríire dé bá Yorùbá. Ìran Yorùbá ò dúró lójú kan, à ń tẹ̀síwájú ni. Gẹ́gẹ́ bí ohun táwa gbé dání lórí ìkànnì tiwa ń bí, gbogbo nǹkan tó bá ní ṣe pẹ̀lú Yorùbá ni. Ṣùgbọ́n mo lè fi dá yín lójú wípé ojoojúmọ́ làwọn ọmọ Yorùbá ni wọ́n ń làmìlaka, ni wọ́n ń tàn bí iná alẹ́. Gbogbo bíkíbi tí wọ́n bá wà, wọ́n ń ṣe dáadáa. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń ṣe dáadáa tó, àwọn nǹkan kan wà tó ń ká wa lọ́wọ́ kò. Mo ní àlejò pàtàkì kan lórí ètò yìí lónìí. Mo mọ̀ pé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, inú yín máa dùn láti gba àlejò wa yìí, láti kí wọn káàbọ̀ lórí ètò lónìí. Torí tó bá sọ wípé nínú àwọn ọmọ Yorùbá tó dúró tán, tí wọ́n dẹ̀ ń gbìyànjú pé kí Yorùbá ó máa gbòòrò sí, pé kí Yorùbá ó máa ṣàṣeyọrí sí, ká máa ṣe àṣeyọrí sí, inú àwọn èèkàn ọmọ Yorùbá tí ò dúró lórí ọ̀rọ̀ Yorùbá, inú wọn ni mo ní lórí ètò lónìí. Torí ẹ̀, gbogbo ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, tẹ̀ ń wọlé sórí ètò, ẹ máa bá mi pín ètò yìí, ẹ máa bá mi pín, ẹ máa bá mi share ẹ, ẹ máa bá mi ṣe kíni, ẹ máa bá mi pín fáwọn èèyàn, káwọn èèyàn máa wọlé, kán máa wọlé. Kó tó di pé àwọn òyìnbó amúnisìn, àwọn amúnilẹ́rú dé, ìran Yorùbá àwa la lọ̀làjú, ọ̀dọ̀ wa lọ̀làjú ti bẹ̀rẹ̀. Torí ẹ̀, táwọn kan bá jáde lẹ́nu pé òyìnbó ló là, òyìnbó kọ́ ló là wá lójú. Àwa ti gbọ́n, àwa ti lajú. Gbogbo ohun tí à ń pè lọ́làjú, ilẹ̀ Yorùbá ló ti bẹ̀rẹ̀. Ṣẹwárà àlejò tí mo gbé wá lónìí, ẹ wò, ẹ bá ń gbọ́ gọ́ngọ́, ó sọ yóò sọ ìkan nínú àwọn ọmọ Yorùbá. Ṣùgbọ́n ẹ má ti jẹ̀ǹjà bọ̀, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ má bá mi pín ètò yìí, ẹ jẹ́ ó go viral dáadáa. Torí ẹ bá wo ohun tí mo fi ṣe topic, mo láwọn ọmọ Yorùbá kú oríire. Ọpọ́n Yorùbá ṣe kí ni, ó ń sún síwájú lójoojúmọ́ ni, àdúró lójú kan. Torí ẹ̀, ìran wa, àlá wa, àfojúsùn wa yóò padà di múmúṣẹ, béèyàn fẹ́, béèyàn kọ̀. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń dá wa lágara pọ̀. Ẹ jẹ́ kí n gbé àlejò mi wọlé, ẹ jẹ́ kí n gbé wọn wọlé. Àní kí òyìnbó tó dé láti ń dára, láti ń ṣe bẹbẹ. Ok, ẹ má jẹ́ ń dènà pẹnu. Àwọn bàbá wa sì bọ̀ wọ́n ní ẹnu oníkàn láti ń gbọ́ pọ̀n. Ẹ jẹ́ ń gbàlejò mi wọlé. Hello sir.
Ẹ kú dédé àsìkò yìí o, olóòtú. Ẹ kú lé o, gbogbo ẹ̀yin aráalé, ṣé dáadáa lẹ wà? Ọ̀dẹ̀ òdùbí.
Ẹ ṣeun jàre. Àwọn bàbá wa bọ̀, wọ́n ní ẹnu oníkàn láti máa ń gbọ́ pọ̀n ọ̀hún. Kó tó di pé máa tẹ̀síwájú, mo fẹ́ kẹ́ ẹ bá mi dárúkọ yín fáwọn èèyàn. Tẹ́ bá ti dárúkọ yín tán, à wà á wọnú agbami ètò lọ, torí àwọn èèyàn ti ń darapọ̀ mọ́ wa, àwọn èèyàn ti ń ẹ bá ń dárúkọ yín, kẹ́ bá ń ṣe intro báwọn olóòbó tí mo ń sọ.
Orúkọ mi ni Hakeem Olúwafẹ́mi Adéníyàn láti ìlú Adó Èkìtì, ìpínlẹ̀ Èkìtì. Ẹ ṣeun.
Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ lẹ́nu àlejò wa yẹn.
Àlejò wa wọ́n ti dé. Mo sọ àwọn nǹkan kan tó ṣeé ṣe kẹ́yìn ó mọ̀ gbọ́ wípé káwọn òyìnbó amúnilẹ́rú ó tó dé làwọn bàbá wa ti lajú, àwa la lọ̀làjú, ọ̀dọ̀ Yorùbá lọ̀làjú ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ìgbà táwọn amúnilẹ́rú yìí dé, wọ́n lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, gbogbo nǹkan tó jẹ́ ọ̀làjú tiwa wọ́n kó lọ́dọ̀ wọn. Eget wọ́n lu ọgbọ́n yẹn, wọ́n kó lọ sọ́dọ̀ wọn, wọ́n tó wá ń tò tàfá wa. Ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ẹ jẹ́ á kúkú bẹ̀rẹ̀ ètò lóní pẹrẹu. Now, àlejò wa tí mo gbé wá lónìí, àwọn ni wọ́n jẹ́ olùdásílẹ̀ ètò kan tí wọ́n ń ṣe lórí Facebook tí wọ́n pè ní ìṣirò lédè Yorùbá, Mathematics in Yorùbá language.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ wípé àti wọ́n fi èdè Yorùbá máa fi kọ́ èdè, so possible? If àìmọye àwọn sẹ́mi, àwọn subject míì tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ rò pé kò possible lédè Yorùbá. Èmi wá jẹ́ kó yé àwọn ọmọ Yorùbá wípé àwọn ọmọ Yorùbá kan ò sùn wọn ò wo láti lè jẹ́ kí ìtẹ̀síwájú kó dé bá àṣà, kó dé bá ìṣe, kó dé bá ìmúgbòòrò Yorùbá. Ṣùgbọ́n Ọlọ́run ti lo bàbá yìí láti ṣe iṣẹ́ àṣeyọrí kan tó lágbára. Ntọ́lọ́run dẹ̀ lò wọ́n fún ni wípé wọ́n ń lo èdè Yorùbá. Èdè Yorùbá ni ẹ mọ̀ pé tẹ bá dénú mathematics, wọ́n lè ní two raised to power kinní kan kinní kan kinní kan. Èdè Yorùbá pọ́nbélé làwọn ń lò. Ọjọ́ tí mo kọ́kọ́ rí kinní yẹn, ẹnu gan yà mí pé ah, ṣé irú àwọn èèyàn báyìí tún wà? Eléyìí gangan ló jẹ́ pé ó fẹ́mi náà ní ìwúrí pé ah, alàgbà yìí, gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé wọ́n gbọ́dọ̀ mọ̀ wọ́n, wọ́n gbọ́dọ̀ rí iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Ẹ wá jẹ́ á bẹ̀rẹ̀ báyìí. Mathematics in Yorùbá language, báwo ló ṣe bẹ̀rẹ̀? Báwo gan lè rò yẹn ṣe wá sókè? Kí lẹ rò débẹ̀?
Ẹ ṣeun olóòtú. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ilé ayé mi, mo jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ sí èdè Yorùbá gan-an gan-an, tó jẹ́ pé ìfẹ́ yìí pọ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, nígbà tí mo wà ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, àwọn olùkọ́ wa máa ń pa àlọ́ fún wa lóríṣiríṣi. Mo rántí ìgbà kan tó jẹ́ pé mo wá ṣe ìwé kan, ìwé kékeré náà ni o, lára àwọn ìwé tí ó jálẹ̀ tí mo ṣàjọ, mo wá fi ṣèwé. Nínú ìwé yìí, mo wá bẹ̀rẹ̀ sí kọ àwọn ìtàn àlọ́ tí wọ́n sọ fún wa yìí. Mò ń kọ sínú ìwé yìí, màá tún ya àwòrán tó tẹ̀lé, màá yà sí ní èdè Yorùbá náà ni o, láti kékeré nígbà tí mo wà ní ìpele kẹta nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Àti wípé láti ìgbà yẹn, tí n bá gbọ́ nǹkan kan ní èdè Gẹ̀ẹ́sì, ó máa ń wù mí kí n mọ ìtumọ̀ ẹ̀ lédè Yorùbá. Ó máa ń wù mí gan, tó jẹ́ pé èmi á fẹ́ máa sọ̀rọ̀ láì ní àbùlà èdè Gẹ̀ẹ́sì nínú, tó jẹ́ pé àwọn tí a jọ jẹ́ akẹ́kọ̀ọ́ nígbà tí mo wà nílé ìwé gíga, wọ́n ń ṣàkíyèsí eléyìí. Wọ́n á máa sọ fún mi pé, "À, ìwọ ọkùnrin yìí, Yorùbá ló bá kúkú lọ kà nílé ẹ̀kọ́ gíga, ò bá má ti wá ṣe iṣẹ́ ìmọ̀ ẹ̀rọ tó ń ṣe," torí pé onímọ̀ ẹ̀rọ ni mí, mo tún jẹ́ olùkọ́. Àwọn tó jẹ́ akẹgbẹ́ mi, tó jẹ́ ọ̀rẹ́ mi ti rí eléyìí lára mi pé, ah, ọkùnrin yìí, tí màá sọ̀rọ̀ kan, òwe kan ní, ọ̀rọ̀ kan, òwe kan ní. Mo fẹ́ràn láti máa sọ ìjìnlẹ̀ èdè. Eléyìí ti wà lára mi tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tó wá di ọdún 2020, ìyẹn ọdún 2020, nígbà tí àjàkálẹ̀ àrùn kòrónà tó ṣẹlẹ̀, tíjọba ní kí gbogbo wa ká wà nílé, ká má jáde fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwa wà nílé bẹ́ẹ̀. Ìgbà yẹn ló wá di wípé oríṣiríṣi èrò wá bẹ̀rẹ̀ sí ń jẹyọ. Nígbà tá àríbi kan lọ, àríbi iṣẹ́ lọ, oríṣiríṣi èrò wá bẹ̀rẹ̀ sí ń jẹyọ nínú ọkàn mi. Ó wá wá lọ́jọ́ kan pé, ìgbà tá àkókò rí nǹkan kan ṣe, wọ́n á ní ìṣirò tí mo tiẹ̀ mọ̀ yìí gan, jẹ́ n tiẹ̀ wá fi èdè Yorùbá pọ́nbélé kí n fi ṣàlàyé ẹ̀ wò. Tí bá ṣàlàyé ẹ̀ tán, kí n gbé sórí afẹ́fẹ́, kí n wo ìhà tí àwọn èèyàn máa kọ sí. Mo bá sì ṣe lóòótọ́. Lọ́jọ́ náà lọ́hùn, tákàdá, ìyẹn ìwé àjákọ ni mo lò àti gègé. Mo wá kọ sílẹ̀, mo kọ ìṣirò kékeré sílẹ̀, mo wá yàwòrán bí mo ṣe ń ṣèṣirò yìí. Nígbà tí mo yà á tán, mo wá gbé sí orí ìkànnì Facebook mi. Mo wá rí wípé Àwọn kan wá nífẹ̀ẹ́ sí nǹkan yìí, ó yà wọ́n lẹ́nu, wọ́n wá nífẹ̀ẹ́ sí pé, "Ah ah, ṣé nǹkan yìí sì ṣeé ṣe?" Wọ́n fẹ́ràn ẹ̀. Ìgbà tí mo rí eléyìí, ó wá jọ mí lójú pé, à, nǹkan tí mo tẹ̀ ní kí n fi ṣeré ọwọ́, àṣé àwọn èèyàn máa tẹ́wọ́ gbà á. Bí mo ṣe wá pinnu leléyìí pé èmi náà ní láti ní ojú ìwé tèmi lórí Facebook, ìyẹn Facebook page. Bí mo ṣe lọ dá Facebook page lẹ̀ leléyìí, mo gbé fídíò yìí, mo gbé síbẹ̀, mo tún wá ṣe míì lẹ́yìn ẹ̀. Èyí tí mo wá ṣe lẹ́yìn ẹ̀ yìí ni mo wá fi sọ̀rọ̀ nípa ẹ̀tagun tá à ń pè ní triangle. Mo wá ṣàlàyé bí a ṣe ń yanjú ìṣòro tó bá jẹ mọ́ ẹ̀tagun yìí. Eléyìí wá lọ, ó wá jà ràìnràìn lórí afẹ́fẹ́, tó jẹ́ pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí pè mí lọ́tùn lósì wípé àwọn nífẹ̀ẹ́ sí nǹkan yìí, àwọn nífẹ̀ẹ́ sí nǹkan yìí. Ní gbogbo ibi lágbàáyé ni wọ́n ti ń pè mí, gbogbo ibi tọ́mọ Yorùbá wà ní gbogbo àgbáláyé ni wọ́n ti ń pè mí pé, "Ah, nǹkan yìí dáa púpọ̀." Eléyìí wá fún mi ní ìwúrí, mo wá bẹ̀rẹ̀ sí í ṣe ìgbìyànjú, mo tún ṣèwádìí sí síwájú àti síwájú sí láti tún gbé àwọn oríṣiríṣi nǹkan jáde. Òun náà ni ó pilẹ̀ bí mo ṣe bẹ̀rẹ̀ ní ọdún 2020 yìí tí mo sì ń bá a bọ̀ látìgbà náà títí di òní olónìí yìí. Ẹ ṣeun púpọ̀.
Ẹ pèdè kan bẹ̀ yẹn wípé lọ́dún kòrónà, nígbà tí àjàkálẹ̀ àrùn kòrónà tó ṣẹlẹ̀ ńgbà yẹn, wípé gbà yẹn lẹ rò pé kẹ́ máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Now, ẹ ti wá bẹ̀rẹ̀ kíkọ́ àwọn èèyàn ní èdè ìṣirò ní fífi Yorùbá kọ́ọ̀yàn. Ṣẹ́rí, èmi notice nǹkan kan, ó ní pé ìgbà tí mo wà ní secondary school, èdè ìṣirò tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó jẹ́ iṣẹ́ kan tó jẹ́ pé mo kórìíra, mi ò fẹ́ rárá.
Bẹ́ẹ̀ náà lórí
Kí dẹ̀ ló fà á? Kí dẹ̀ ló fà á? Kò ń yé mi tán bá ń kọ́ mi. Even tí tíṣà wa bá ń bọ̀ báyìí, possibility máa jáde, mo lè jáde kí n kúrò ní class torí tíṣà yẹn tó burú. Bọ́n máa ṣe máa ń kọ́ wa ńgbà yẹn kò yé mi. Ṣùgbọ́n ìgbà tí mo come across ètò tẹ́ ń ṣe yìí, mo wá rí wípé, ah, ṣe rí nǹkan kan tí mo wá discover ni wípé, ṣe rí nǹkan tí wọ́n bá ń fi èdè abínibí kọ́ ọ̀yàn, ah, òye ẹ̀ tètè máa ń yéèyàn gan o. Ṣe rí ìgbà tí wọ́n wà níléèwé yẹn, even any subject, any iṣẹ́ tí wọ́n bá kọ́ mi, tí mi bá ti lè rí bọ́n ṣe ń kọ́ mi yẹn, tí mi máa rí digest, tí mi lè máa interpret ẹ̀ lédè mi kó máa yé mi. Ẹ mọ̀, òyìnbó náà fi ń kọ́ wa o, bọ̀ bó ṣe ń wọnú mi yẹn, Yorùbá mo gbọ́dọ̀, tí n bá ti lè rí ṣe bẹ́ẹ̀, iṣẹ́ yẹn ò yé mi. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ náà ló jẹ́ pé wọ́n ń fèsì irú nǹkan báyìí. Ẹ rí i pé despite pé wọ́n fi èdè wa kọ́ wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá kan dẹ̀ ṣe ń tayọ ní gbogbo àwọn iṣẹ́ tá à ń sọ yìí, tó wá jẹ́ pé wọ́n wá ń fi èdè Yorùbá kọ́ wọn, báwo ni ìbá ṣe rí? Now, ìgbà tí ẹ wá bẹ̀rẹ̀ tẹ́ ń fi èdè Yorùbá kọ́ àwọn èèyàn yìí, kí lóríṣiríṣi àwọn ìyípadà tẹ́yìn gan ti notice lára àwọn tẹ́ ń kọ́? Ṣé ẹ lè rí, ṣé ó ń yí àwọn èèyàn sí, àbí kí lẹ lè sọ nípa ẹ̀ sà?
Bẹ́ẹ̀ ni, tí bá ní kí n wo ìjẹ́rìí àwọn èèyàn ní abala àríwísí, ìyẹn ní comment section nínú àwọn fídíò tí mo máa ń ṣe, mo máa rí wípé ọ̀pọ̀lọpọ̀ máa ń rí àríwísí wípé, ah, ó wá jẹ́ kí nǹkan tí ò yé wọn látijọ́ yìí kó wá yé wọn báyìí. Ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn míì náà máa ń sọ wípé, ah, bá a ṣe ń fi Yorùbá sọ yìí pé Yorùbá yìí ó tún jẹ́ kó le ju Gẹ̀ẹ́sì lọ. Nǹkan tó ń sọ yé mi. Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni wípé ẹni tí Yorùbá rẹ̀ bá mẹ́hẹ tẹ́lẹ̀, ó ṣeé ṣe kó fẹ́ rí irú Yorùbá tí mò ń sọ gẹ́gẹ́ bí ìṣòro nítorí pé Yorùbá rẹ̀ ti mẹ́hẹ. Ṣùgbọ́n àwa nítorí bẹ́ẹ̀ ká wá dín òṣùwọ̀n Yorùbá wa kù, àwọn ni a máa retí wípé kí wọ́n gbé òṣùwọ̀n Yorùbá tiwọn sókè, nítorí pé à ń gbìyànjú láti gbé Yorùbá sókè ni, kì í ṣe láti fa Yorùbá wálẹ̀.
Yorùbá wálẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ní tá bá ní ká gbé sórí òṣùwọ̀n, àwọn tí wọ́n ń jẹ́rìí wípé bá a ṣe ń kọ́ lédè Yorùbá yìí, ó mú kí nǹkan ó yé wọn dáadáa, àwọn ni wọ́n pọ̀ jù. Mo máa ń fi nǹkan kan ṣàpèjúwe gẹ́gẹ́ bí àpẹẹrẹ nísìnyí, tó máa sọ fọ́mọ wípé three quarters, tó máa sọ fọ́mọ pé three quarters, ọmọ yẹn lè má ní òye nǹkan tá à ń sọ, three quarters, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣùgbọ́n ọmọ yìí, tá a bá sọ fún wípé ìdá mẹ́ta nínú mẹ́rin, ìdá mẹ́ta nínú mẹ́rin, Ẹ rí wípé èdè yìí ó yè kooro, ó sì yé èèyàn wípé ká dá nǹkan kan sí ọ̀nà mẹ́rin, ká wá kó mẹ́ta ńbẹ̀. Ẹ rí i pé ó yè kooro ju pé ká sọ pé three quarters. Àpẹẹrẹ yìí àti ọ̀pọ̀lọpọ̀ àpẹẹrẹ tí ò lóǹkà la lè mú wá tó lè ṣàfihàn wípé tá a bá sọ nǹkan lédè Yorùbá, a máa jẹ́ kó yéèyàn ju èdè Gẹ̀ẹ́sì lọ. Àpẹẹrẹ míì, tí n bá sọ wípé triangle, triangle, fún ẹni tí kìí ṣe onímọ̀ ìṣirò, ó lè máa wò pé kí lẹni yìí ń sọ. Ṣùgbọ́n tí n bá sọ pé ẹ̀tagun, ẹ̀tagun, yóò ti wà lóye pé ẹ̀tagun ìyẹn ni pé ohun tó ní igun mẹ́ta.
Igun mẹ́ta.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe ń jàre, ẹ kú ohùn látàárọ̀. Now, tá a bá wò dáadáa, ẹ rí i pé mo pèdè kan ńgbà tá a bẹ̀rẹ̀ ètò yìí wípé káwọn òyìnbó tó dé ní gbogbo àti ń gbé ayé wa, káwọn òyìnbó tó dé la ti ń ṣèṣirò. Àwọn baba ńlá wa tó bí wa, wọ́n live ẹ get gbogbo ohun tó yẹ kí wọ́n máa ṣe ni wọ́n ń ṣe káwọn òyìnbó tó dé. Ṣùgbọ́n ìgbà táwọn òyìnbó dé, wọ́n kó bá àṣà wa, wọ́n wá impose àṣà tiwọn lé wa lórí èdè wọn, even ìrònú wa. Ẹlòmíì bó ṣe ń ronú, òyìnbó ló fi ń ronú. Ṣé wàá fẹ́ fi wẹ́ ẹni tó yẹ pé òyìnbó ló fi ń ronú? Torí ẹ̀ ló fi jẹ́ wípé bẹ́ẹ̀ sì sọ wípé àwọn nǹkan máa ń sọ wípé ó le, ó le, ó le yẹn, torí wípé wọn ọ̀pọ̀lọpọ̀ wọn gan ò lóye Yorùbá tẹ́lẹ̀. Now, ẹ wá jẹ́ ká wò ó. Tẹ́ bá ní ká wo àwùjọ wa dáadáa, ẹ rí i pé oríṣiríṣi wàhálà ló jẹ́ pé ó ti dé bá àṣà, even èdè Yorùbá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ṣe àwò báyìí, ó ní wípé ẹ rí i pé tẹ́ bá wo orílẹ̀-èdè tá a wà gan, wọ́n sọ wípé official language wa òun lèdè òyìnbó. Èdè òyìnbó sì rèé, kì í ṣèdè tiwa, èdè àtọ̀húnrìn wa ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé tá a bá ní ká wò dáadáa, ibi tí ìṣòro wa ti kọ́kọ́ bẹ̀rẹ̀ òun ni wípé bí wọ́n ṣe da àwọn ẹ̀yà mẹ́ta pọ̀. Ẹ mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ pé nation, tá a bá ní ká ṣe ìtumọ̀ ohun tó ń pè ní orílẹ̀-èdè, wọ́n ní ẹ̀yà kan, èdè kan, àṣà kan, ìṣe kan, òun lórílẹ̀-èdè. Now, tẹ́ bá wá rí, ẹ rí pa ti ní oríṣiríṣi ẹ̀yà, oríṣiríṣi èdè náà ṣe wá wò wípé òkè, a lè mú Yorùbá ká fi official language, a lè mú Haúsá ká fi official language, a lè mú Ìgbò ká fi official language. Náà ṣe wá wò pé òkè, èdè àtọ̀húnrìn wá yẹn, ẹ kúkú jẹ́ àlò. Eléyìí tí wá kó bá tiwa. Ọ̀nà wo wá làwa ọmọ Yorùbá fẹ́ gbà tá a fi rí èdè tiwa, àṣà wa yìí, tá a fi rí gbé lárugẹ? Torí tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ nulẹ̀ lónìí, ọ̀pọ̀lọpọ̀ òbí gan ò sọ Yorùbá sọmọ o. Bó o wá la ṣe wá fẹ́ ṣe é tá a fi mókè? Torí tẹ́ bá wo gbogbo àwọn orílẹ̀-èdè tó ṣàṣeyọrí lágbàáyé, à ń sọ China, à ń sọ gbogbo àwọn orílẹ̀-èdè yẹn, èdè wọn ni wọ́n fi ń ṣe gbogbo ohun tí wọ́n ń ṣe, ló fi dàbí pé ìtẹ̀síwájú wọn ó yá kánkán. Báwo làwa náà ṣe fẹ́ ṣe?
Ẹ ṣeun. Ọ̀nà àbáyọ sí ìṣòro kì í ṣe nǹkan tó ṣòro. Àkọ́kọ́ ni pé ẹnu oníkàn la ti ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà la ti ń gbọ́ mo ta, bẹ́ẹ̀ náà ni ẹlẹ́rù ló máa ń kọ́fẹ̀. Àwa tá a ní èdè gangan gan, ọwọ́ wa ló ti bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ láti orí àwa tá à ń gbóhùn sáfẹ́fẹ́, àwa olùkọ́, àwa òbí àti àwa àgbàlagbà nínú àwùjọ. Àwa tá a jágbàlagbà nínú àwùjọ, àwa la lè ṣàtọ́nà bá a ṣe fẹ́ kí àwùjọ ó rí. Tá a bá ti ń sọ èdè yìí sí àwọn tí wọ́n jẹ́ ọmọ kéékèèké, àwọn náà máa rí èdè náà gẹ́gẹ́ bí nǹkan tó ṣe pàtàkì. Ṣùgbọ́n tá a bá ti fi èdè Yorùbá lẹ̀ tó jẹ́ pé èdè elédè là ń sọ, èdè tá à ń sọ yìí náà ni wọ́n máa rí gẹ́gẹ́ bí nǹkan tó pàtàkì. Ọwọ́ àwa tí a jẹ́ àgbàlagbà, àwa tá a jẹ́ géńdé láwùjọ, lọ́kùnrin lóbìnrin, lólùkọ́ ni o, agbóhùnsáfẹ́fẹ́ ni o, onímọ̀ ẹ̀rọ ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ká máa gbìyànjú láti sọ Yorùbá sí àwọn ọmọ wa, àwọn àbúrò wa àtàwọn tá a jù lọ láwùjọ. Tá a bá sì mọ nǹkan kan ní èdè Gẹ̀ẹ́sì, ẹ jẹ́ ká gbìyànjú ká wá ìtumọ̀ fún un lédè Yorùbá, ká fi pẹ̀lú ẹ̀ pé nǹkan báyìí báyìí ni wọ́n ń pè ní Gẹ̀ẹ́sì o, àmọ́ báyìí ló ń jẹ́ ní èdè Yorùbá. Ká sì máa jẹ́ kí àwọn ọmọ wa kán rí ìwúrí nípa pé wọ́n ń sọ Yorùbá, wọ́n ń lo Yorùbá. Ká má máa gbójú agan sí wọn nígbà tí wọ́n bá ń sọ Yorùbá, torí eléyìí ó wọ́pọ̀ ní àwùjọ wa. Tẹ́lómi bá rí pọ́mọ òun sọ Yorùbá, á lejú mọ́ pé, "What are you saying?"
Speak English. Gbogbo nǹkan yìí òun ló ń ṣàkóbá fún èdè wa. Téèyàn bá gbọ́ Yorùbá, kò dí lọ́wọ́ láti gbọ́ èdè míì, kò dí lọ́wọ́ rárá. Ìrànlọ́wọ́ gan ló ṣe. Téèyàn bá gbọ́ Yorùbá dáadáa, ó máa ń ṣèrànlọ́wọ́ fún èèyàn láti gbọ́ àwọn èdè míì téèyàn fẹ́ gbọ́, nítorí pé èèyàn ti ní ìpìlẹ̀ nìyẹn. Nítorí pé àwọn èdè lágbàáyé, wọ́n ní àwọn ìpìlẹ̀ kan tó jọra wọn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, kò sí èdè lágbàáyé tí ò ní ọ̀rọ̀ orúkọ, noun. Kò sí èdè lágbàáyé tí ò ní ọ̀rọ̀ ìṣe, verb. Kò sí èdè láyé tí ò ní ọ̀rọ̀ àpèjúwe, adjective. Kò sí èdè láyé tí ò ní ọ̀rọ̀ àpọ́nlé, adverb. Téèyàn bá ti wá mọ̀ dáadáa nínú èdè tá a bí bí, dandan ni kó rọrùn fún un tó bá ń kọ́ èdè míì, yóò kàn máa ṣe àfiwé ni pé, "Ah, báyìí ni nǹkan yìí rí nínú èdè tèmi, báyìí ló ṣe rí nínú èdè ibòmíì." Nǹkan tí èmi ti ní ìrírí ẹ̀ ni, nítorí pé bí mo ṣe wà yìí, Ọlọ́run yọ̀ọ̀da fún mi pé yàtọ̀ sí èdè Gẹ̀ẹ́sì àti Yorùbá, mo gbọ́ èdè Lárúbáwá, Arabic, mo gbọ́ èdè Haúsá, bákan náà mo lè sọ èdè Faransé níwọ̀nba. Kò wá sí nǹkan tó fàájú wípé mo jinlẹ̀ dáadáa, mo dáńtọ́ nípa èdè Yorùbá sísọ. Ó jẹ́ bó ṣe jẹ́. Ọwọ́ wa, àwa tí a ti jẹ́ àgbàlagbà, ni ọ̀rọ̀ náà ti bẹ̀rẹ̀. Nígbà tí àwa tá a jó ní nǹkan tá a bá ti gbé lárugẹ, ibẹ̀ ni ìjọba ti wọlé. Nítorí pé kí náà ń pè níjọba? Àwa náà níjọba. A lè fẹ́ mú gómìnà báyìí ní ìpínlẹ̀ kan nílẹ̀ Nàìjíríà tó jẹ́ ìpínlẹ̀ Èkìtì, bóyá a fẹ́ mú gómìnà Ọ̀yọ́ àbí a fẹ́ mú gómìnà ìpínlẹ̀ Oǹdó àbí tèkìtì ni àbí tògùn ni, kí wọ́n wá lọ mú ọmọ Haúsá pé kó wá ṣe gómìnà lé wa lórí, inú Yorùbá náà ni wọ́n ti mú. Nígbà tí àwùjọ wa bá ti rí bá a ṣe ń fẹ́ gan, tí àwa tá a làwùjọ, àwùjọ Yorùbá tó ti rí bá a ṣe fẹ́ kó rí gan, tá a bá wá mú ẹnìkan jáde nínú àwùjọ tó ti rí bá a ṣe fẹ́ kó rí yìí láti wá ṣolórí lé wa lórí, dandan ni kó jẹ́ wípé nǹkan tí àwùjọ ti gbìn sí inú náà lòun náà ó máa fi darí ìlú. Ó jẹ́ bó ṣe jẹ́, ọ̀rọ̀ bá bùṣe. Tó bá wá jẹ́ pé òfin kan la nílò ni o tí Yorùbá ò fi di kàn pa, irú ẹni tó jẹ́ adarí wa kò ní rí gẹ́gẹ́ bí ìṣòro, kò ní rí gẹ́gẹ́ bí nǹkan tó burú, nítorí pé àwùjọ wa ó ti lanú ẹ̀ kọjá, àwùjọ wa ti sè é jiná, ó ti mọ ọ̀tún, ó ti mọ òsì. Ó jẹ́ bó ṣe jẹ́, ẹ ṣeun.
Alright, ẹ kú ohùn látàárọ̀. Gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ wà ńlé náà, gbogbo ẹ̀yin tẹ́ wà online pẹ̀lú wa, mo kí gbogbo yín o. Ẹ má wàá gbàgbé bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa yẹn, ẹ má bá mi pín ètò yìí fún àwọn èèyàn wa, torí ẹ rí i pé ètò tó ṣe pàtàkì ni. Now, ẹ jẹ́ kí n béèrè ìbéèrè yìí. Tẹ́ bá wo èdè ìṣirò, tẹ́ ń lo èdè abínibí tiwa tí í ṣèdè Yorùbá wa láti máa kọ́ àwọn èèyàn yìí, ẹ rí i pé àwọn ọ̀rọ̀ kan wà ńbẹ̀ tí ì ṣe ẹgẹ́, tí ì ṣe tiwa. Báwo lẹ ṣe ń get, àbí báwo lẹ ṣe ń hun àwọn ọ̀rọ̀ yẹn? Báwo lẹ ṣe ń create àwọn ọ̀rọ̀ yẹn tó fi ń bá Yorùbá ẹ get bẹ́ẹ̀? Báwo lẹ ṣe ń mú àwọn ọ̀rọ̀, báwo lẹ ṣe ń lo àwọn ọ̀rọ̀ yẹn tẹ ṣe ń hun papọ̀ tẹ fi ń get ẹ̀?
Ìbéèrè yín yé mi dáadáa. Ohun tó ṣẹlẹ̀ ni wípé ìgbàgbọ́ mi ni wípé èdè nǹkan tó wà láàyè ni. Ìyẹn ni wípé nǹkan tí ó máa ń mí ni, tó sì máa ń dàgbà. Àwọn èèyàn máa ń mọ̀ọ́mọ̀ mú kí èdè kó dàgbà sí i fúnra ẹ̀. Èdè náà sì máa ń dàgbà sí i fúnra láì ṣe pé àwọn èèyàn mọ̀ọ́mọ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ nísìnyí, èdè Gẹ̀ẹ́sì kì í ṣe irú èdè Gẹ̀ẹ́sì tí Shakespeare tó ń sọ nígbà tó wà láyé, tó fi kọ àwọn ìwé àkàgbádùn tó kọ, kì í ṣe irú Gẹ̀ẹ́sì bẹ́ẹ̀ ni wọ́n ń sọ lóde òní. Ó ti yàtọ̀ síra. Nígbà náà lọ́hùn ní tá bá wọnú ìwé Shakespeare, a máa rí thou tá à ń pè ní you lónìí, a máa rí thine tó jẹ́ yours lénìí, a máa rí he cometh. Tá bá fẹ́ sọ lóde òní, a máa sọ pé he comes àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lóde òní ńkọ́, ó tún ti yàtọ̀. Bẹ́ẹ̀ náà ni èdè Yorùbá. Níwọ̀n ìgbà tí ó jẹ́ pé Yorùbá ò tí ì parun, dandan ni kí èdè wa máa dàgbàsókè. Wàyí, mo ṣàkíyèsí wípé àwùjọ Yorùbá a ní ètò àmọ̀ọ́mọ̀ṣe láti máa mú kí èdè Yorùbá kó máa bá èdè tó kù dọ́gba lágbàáyé. Ó wá fà á tó fi jẹ́ wípé àwọn ọ̀rọ̀ pọ̀ lọ jàrá tó jẹ́ pé a ní Gẹ̀ẹ́sì fún.
ṣùgbọ́n tí ò tíì sí Yorùbá fún, nítorí pé kò sáwọn tó mọ̀ọ́mọ̀ jókòó pé nǹkan yìí, kí ni ká máa pè é. Yàtọ̀ sí bó ṣe rí ní àwọn ilẹ̀ ibòmíì nínú èdè Lárúbáwá báyìí, wọ́n ní àjọ tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n hun èdè tuntun fún àwọn ìṣẹ̀lẹ̀ tuntun. Bẹ́ẹ̀ náà ló rí ní ilẹ̀ Faransé, bẹ́ẹ̀ náà ló rí káàkiri. Bí mo ṣe ń ṣe àgbékalẹ̀ àwọn ọ̀rọ̀ yìí ni wípé tí n bá rí ọ̀rọ̀ kan ní èdè Gẹ̀ẹ́sì tí mo fẹ́ túmọ̀ sí Yorùbá nínú ìmọ̀ ìṣirò, ìwé atúmọ̀ tí mo ní, ìyẹn dictionary, màá wo inú dictionary yìí. Tí n bá rí Yorùbá tí wọ́n pe nǹkan yẹn ńbẹ̀, màá gbé yẹ̀wò dáadáa. Ṣé irú Yorùbá yìí, ǹjẹ́ ó dáa tó láti lò? Ǹjẹ́ ó bá ìmọ̀ ìṣirò mu dáadáa? Màá fi ọpọlọ ìmọ̀ ìṣirò wò ó. Tó bá bá mu dáadáa, àdúpẹ́, màá lò bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí ò bá bá mu dáadáa, mo tún lè tún rọ lọ́nà míì. Ọ̀nà àkọ́kọ́ nìyẹn. Ọ̀nà kejì ni wípé tí ì bá tiẹ̀ wá rí rárá, tí mi ì bá ọ̀rọ̀ yẹn pàdé, gẹ́gẹ́ bí àpẹẹrẹ ńsìn, ọ̀rọ̀ kan wà tí à ń pè ní hypotenuse nínú èdè Yorùbá. Hypotenuse yìí, ó jẹ́ ìhà kan nínú ìhà mẹ́ta tí ẹ̀tagun onígun títọ́ ní. Ìyẹn ni pé hypotenuse is one of the three sides that a right angle triangle has. A ní hypotenuse, agùnjayé, a ní opposite, òdìkejì, a ní adjacent, ìkángun. Tí n bá lọ wo, nígbà tí mo wo inú ìwé atúmọ̀ yìí, dictionary, tí ò sí hypotenuse láti túmọ̀ sí Yorùbá ńbẹ̀, dandan ni kí n sì pè é lórúkọ kan tó jẹ́ ti Yorùbá. Mo wá jókòó, mo wá ronú, kí ni òyìnbó gan ń pè ní hypotenuse? Kí nìdí tí wọ́n fi ń pè ní hypotenuse? Mo wá wádìí, mo wá rí i pé nítorí pé òun ni ìhà tó gùn jù nínú ìhà mẹ́tẹ̀ẹ̀ta tí ẹ̀tagun onígun títọ́ ní. Ìyẹn ni pé the longest side of the three sides of a right angle triangle. Òun ni mo fi wá fún un ní èdè agùnjayé, ìyẹn ni pé ìhà tó gùn ju àwọn tó kù lọ. Ọ̀nà tí mo máa tún ń gbà láti rọ èdè fún ibi tí n bá ti rí èdè kan ńlẹ̀ tẹ́lẹ̀ nìyẹn. Ọ̀nà míì tí mo tún máa ń gbà ni wípé, gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú wípé Ọlọ́run fún mi láǹfààní kí n lè sọ Lárúbáwá àti Haúsá àti Faransé níwọ̀nba díẹ̀. Tí n bá ní èdè kan tí mo fẹ́ wá Yorùbá fún, mo lè ronú lọ sínú èdè Lárúbáwá kí n wò ó pé nǹkan yìí, ìṣẹ̀lẹ̀ yìí, ṣé àwọn Lárúbáwá ti ní nǹkan tí wọ́n ń pè é? Tí n bá ti rí nǹkan tí Lárúbáwá ń pè é, màá wò ó báwo làwọn ṣe kó ọ̀rọ̀ tiwọn jọ. Mo lè gba ìlànà bẹ́ẹ̀ kí n wá kó ọ̀rọ̀ ti Yorùbá jọ náà bẹ́ẹ̀. Mo máa ń lo ọ̀nà bẹ́ẹ̀. Ọ̀nà tí mo tún máa ń lò náà nìyẹn. Ọ̀nà tí mo tún máa ń lò náà ni wípé mo máa ń jẹ́ ẹnìkan tó máa ń tẹ́tí sí ìsọ̀rọ̀ àwọn èèyàn, bóyá lórí rédíò ni àbí lójú ayé. Ìmísí máa ń wá látara nǹkan tí àwọn èèyàn bá ń sọ nígboro. Tí n bá gbọ́ nǹkan yìí, mo lè wò pé, "Ah, nǹkan tí ẹnì yìí sọ, ó bá nǹkan báyìí mu." Màá sì ṣe àkọọ́lẹ̀, màá ṣàmúlò ẹ̀. Ó jẹ́ bó ṣe jẹ́. Ẹ ṣeun.
Ẹ ṣeun jàre alàgbà, ẹ kú ohùn látàárọ̀. Tẹ́ bá wo nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ńsìn, mo rí nǹkan kan mú jáde ńbẹ̀. Ó ní wípé ẹ rí i pé mo pèdè kan lẹ́ẹ̀kan pé tá a bá ń sọ pé orílẹ̀-èdè, kí lórílẹ̀-èdè? Àwọn èèyàn kan tí wọ́n ń sọ èdè kan tó jẹ́ pé àṣà kan ni wọ́n ní, ìròrí wọn gan ẹyọ kan ni. Now, ẹ wá pèdè kan sìn wípé àwọn Lárúbáwá, France, àwọn Faransé, wípé wọ́n ní àjọ kan tí wọ́n gbé kalẹ̀ tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ tuntun tí wọ́n máa ń sọ pé òkè, irú nǹkan báyìí báyìí la ṣe máa máa pè lédè wa. Ṣùgbọ́n ní Yorùbá, àwọn ò ní irú yẹn. Kí dẹ̀ ló fà á tá a fi lè ní? Òun ni wípé ẹ mọ̀ pé àsí àwà bí orílẹ̀-èdè, àfi tá a bá kàn ń tanra wa ni. Ṣùgbọ́n tó jẹ́ ó ṣeé ṣe fáwọn orílẹ̀-èdè yẹn ni pé wọ́n wà together, àwọn ni wọ́n ń ṣàkóso ara wọn, wọ́n ní ìjọba ara wọn, wọ́n ní gbogbo ẹ̀. Eléyìí wá túmọ̀ sí wípé tó bá jẹ́ pé ó ṣeé ṣe, tọ́lọ́run bá ran ìran Yorùbá lọ́wọ́, tá a bá tọ́lọ́run bá lè kó wa jọ, tá a dá dúró bí orílẹ̀-èdè ni, gbogbo ohun tá à ń sọ yìí, ẹ rí i pé ó ti kó ìrẹ̀, ó ti fà wá sẹ́yìn ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà. Gbogbo àwọn nǹkan tó yẹ ká ṣe, a lè rí ṣe. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa, Ẹ̀yin náà, ẹ jẹ́ kí n kí àwọn èèyàn wa díẹ̀díẹ̀ ká tó tẹ̀síwájú lórí ètò. Elizabeth Adésànyà, mo rí yín, mo kí yín. Rasheed Ọláyínká, mo rí yín, mo kí yín. Benjamin Alabi, mo rí yín, mo kí yín o. Afọlábí Ìdòwú, ẹ̀yin náà, mo rí yín o. Adé Ríbigbé Matthias, mo rí yín, mo kí ẹ̀yin náà. Wàsíù Táíwò, mo kí yín. Sùn Òdù, mo rí ẹ̀yin náà, mo kí ẹ̀yin náà. Ẹ ṣeun, ìkan nínú àwọn olólùfẹ́ wa dáadáa. Wọn kàn ti ẹ̀fẹ̀ bùn tẹ́ wá lọ́rẹ. Àpò yín ò ní kò ní ṣòfò lágbára Ọlọ́run. Ibi tẹ́ ẹ ti mú, Ọlọ́run ó fi ọ̀pọ̀ rọ́pò síbẹ̀. Ohun tá à ń gbé yẹ̀wò náà ní pẹ̀lú alàgbà wa, ó ní ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá. Ọlọ́run lo alàgbà yìí dáadáa fúnran Yorùbá láti ṣe kíni, láti ṣe iṣẹ́ takuntakun wípé èdè ìṣirò, ọ̀pọ̀lọpọ̀ ọmọ nílé ìwé ni wọ́n ní ṣòro lórí ọ̀rọ̀ èdè ìṣirò tá à ń sọ yìí. Èmi gan, ìgbà tẹ́mi náà wà ní secondary school, mo jẹ́ kan nínú àwọn students, àwọn akẹ́kọ̀ọ́ tó ní ṣòro yẹn, tí orí tí math teacher wa tó bá ti ń bọ̀ àánú kíláàsì báyìí, ah, àyà sọ ní kì í, ó máa ṣe kì í ní àyà ètè ya jáde torí pé kò ń yé mi. Ṣùgbọ́n Ọlọ́run wá gbé èèyàn kan dìde láti máa lo èdè abínibí. Ẹ mọ̀, nǹkan tí èèyàn bá sì ń fi èdè abínibí, èdè tá a gbọ́ tí ì ṣe pé dí àtọ̀húnrìn wá, tá a fi ń ṣàlàyé nǹkan yéra wa, ó máa ń yéèyàn ju àwọn èdè tí ì ṣe tiwa. Ẹ torí ẹ, mo gbé òṣùbà káre gidi fún alàgbà Akeem fún iṣẹ́ takuntakun tí Ọlọ́run lò yín fún lórí ọ̀rọ̀ Yorùbá. Now, mo fẹ́ bi yín ní ìbéèrè kan sà.
Ó dáa.
Ẹ bá wò láti bí ọdún bíi mélòó kan sẹ́yìn, lẹ́mìí ṣe bóyá bí ọdún 3, 4, àwọn èèyàn kan kóra wọn jọ pọ̀, starting from àwọn bàbá Professor Banji Akintoye, àwọn Chief Sunday Igboho, gbogbo àwọn èèyàn wọ̀nyí, wọ́n dìde, wọ́n wá rò wípé, ah, tí ìran Yorùbá bá lè dá dúró, ó máa pè wá. Gbogbo orú ọ̀rọ̀ pé èdè wa ń dì mẹ́rí tá à ń sọ̀rọ̀ yìí náà, gbogbo ẹ̀ ni à á lè rí ọ̀nà àbáyọ sí. Wọn ò gòkè ẹ kú jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá ká dìde, ká dá dúró, ká dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, wípé eléyìí gangan ni ó mú ìtẹ̀síwájú bá ìran Yorùbá. Náà mo fẹ́ bí ní ìbéèrè kan sà.
Ó dáa sà.
Pẹ̀lú ètò tá à ń ṣe yìí, kí ni ìhà tẹ́yin kọ sí ọ̀rọ̀ pé kí Yorùbá ó dá dúró? Ìhà wo lẹ kọ sí? Báwo ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ṣé ẹ̀yin náà faramọ́? Ṣó dáa? Torí lọ́dọ̀ tèmi, ó tèmi lọ́rùn, ó dáa.
Gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá, nǹkan tó dáa ni, ìhà tó dáa ni mo sì kọ sí wípé kí Yorùbá dá dúró. Ṣùgbọ́n èmi ò lọ́wọ́ sí ìjà, mi ò lọ́wọ́ sí ìta tàbí jàgídíjàgan. Nǹkan tèmi lọ́wọ́ sí ni ìtùbínùbí, kájọ jókòó, kájọ sọ pé báyìí la fẹ́, báyìí la fẹ́, kájọ fẹnu kò síbì kan kí ó sì bá àlàáfíà wáyé. Ṣùgbọ́n ní kúkúrú, ìhà tó dáa ni mo kọ sí orílẹ̀-èdè Yorùbá tó bá dá dúró. Nǹkan tó dáa ni, ó máa jẹ́ kí ìtẹ̀síwájú àti ìdàgbàsókè kó tètè dé bá wa kankankan ni, nítorí pé tó bá ti di wípé a ti ní Yorùbá, ìfagagbága ó máa wà wípé, ah, orílẹ̀ tèmi ní ó kọ́kọ́ dáa jù, kán má fi mí bú, kán má fi ẹlòmíì bú mi pé, ah, bẹ́ẹ̀ kò wá tán bí. A fẹ́ múra láti dàgbàsókè kíákíá kí wọ́n lè rí wípé, ah, tí bá a sọ bẹ́ẹ̀ pé a tó dá dúró, a tó gbàgbà sùn lọ, ẹ̀ wá rí báyìí wípé a ti ń dàgbàsókè ju ẹ̀yìn tó kù lọ. Tí ò bá síjà, tí ò síta, tí ò sí wàhálà, tí ò sí gbọ́nmi sómi ò tó, mo fara mọ́ kí Yorùbá dá dúró. Kò sí ìyọnu bẹ́ẹ̀, kò lòdì sí òfin àjọ àgbáyé, kò lòdì sí òfin àjọ àgbáyé. Ṣùgbọ́n pẹ̀lú àìdádúró wa náà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tí a sì lè ṣe láti gbé Yorùbá lárugẹ, torí ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè náà ló wà lágbàáyé tó jẹ́ pé oríṣiríṣi ìran ni wọ́n, oríṣiríṣi ẹ̀yà ni wọ́n, tí wọ́n wà papọ̀, tí wọ́n sì ń ṣe dáadáa, tólúkúlùkù ń lo èdè ẹkùn tiẹ̀ láti ṣèjọba tiẹ̀. Àpẹẹrẹ ní Switzerland. Èdè oríṣi bíi mẹ́rin, èdè bíi mẹ́rin ni wọ́n ń sọ ní Switzerland. Wọ́n ń sọ Faransé, wọ́n ń sọ Germany, wọ́n ń sọ Swiss, bẹ́ẹ̀ náà ni wọ́n tún ń sọ Ìtàló, tí kan ò sì dí kan lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni Canada. Gbogbo wa la mọ̀ orílẹ̀-èdè Canada wípé ara àwọn alágbára àgbáláyé ni. Èdè méjì gbòógì ló wà ńbẹ̀. A ní èdè Gẹ̀ẹ́sì, bẹ́ẹ̀ náà ni a tún ní èdè Faransé. Ní ẹkùn ibìkan tí wọ́n ń pè ní Quebec, tó jẹ́ pé ẹkùn alágbára ni nínú Canada, èdè Faransé ni wọ́n ń sọ ńbẹ̀.
Tó jẹ́ pé síbẹ̀síbẹ̀ àwọn méjèèjì kò síjà láàrin wọn, wọ́n sì ń ṣèjọba wọn tó ń gúnrégé, tí ò sí wàhálà, ìdàgbàsókè sì ń bá wọn. Tó bá jẹ́ pé eléyìí náà la lè ṣe, táǹfààní lè wà, òfin ló máa bá dé. Táwọn aṣòfin wa tí wọ́n bá ṣòfin wípé okay, ẹ jẹ́ kí olúkúlùkù ẹkùn ní Nàìjíríà kí wọ́n máa ṣèjọba wọn pẹ̀lú èdè wọn, ṣùgbọ́n èyí tó jẹ́ ìjọba àpapọ̀ nìkan kó máa jẹ́ èdè Gẹ̀ẹ́sì. Tá bá ti jọ tó máa ti fẹnu kò sí nínú ìgbìmọ̀ aṣòfin, ó ti dòfin nìyẹn, á sì máa lò bẹ́ẹ̀. Èyí tó bá wù kó wáyé nínú méjèèjì ló dáa tá a bá fẹ́ dá dúró, tí ò bá ti mú wàhálà wá, nítorí pé ogun ò rí bí iyán, kò rí bí ọkà, kò rí bẹ́ẹ̀ kọ́ yangan. Tí ò bá ti mú wàhálà wá, tí ò mógun wá, tí ò mú ọ̀tẹ̀ wá, ó dáa, nǹkan tó dáa dáadáa ni. Torí pé tiwantiwa, nǹkan tèmi ni ó yàtọ̀ sí nǹkan tiwa ni. Tí èèyàn bá rí nǹkan ní nǹkan tiẹ̀, kò ní fẹ́ ó bàjẹ́, nítorí pé onílùú kì í fẹ́ kó tú. Ẹ ṣeun.
All right sir, ẹ kú ohùn sir, ẹ kú ohùn sir. Now, ẹ jẹ́ kí n tún béèrè béèrè kan sí kó tó di pé màá fáwọn èèyàn wa láàyè. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, bóyá ẹ ní béèrè kan tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ àlejò wa, màá tó fààyè sílẹ̀ ńsìn láti jẹ́ kí ẹ pè wọlé tẹ́ bá ní béèrè, tàbí bóyá ẹ dẹ̀ fẹ́ comment náà ni, tẹ́ fẹ́ fi béèrè yín ṣọwọ́ sí wa l'under comment section, ẹ lè fi béèrè yín ṣọwọ́ so that a lè dáhùn. Ìbéèrè míì tí mo tún fẹ́ béèrè ó ní wípé lórí ọ̀rọ̀ àwọn iléèwé, lákòókò ìgbà kan mo gbọ́ news kan pé wọ́n náà sọ wípé bóyá primary school ni, wípé kán máa fi èdè Yorùbá, kán máa fi kọ́ àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Báwo ni kinní yẹn ṣe ṣiṣẹ́ sí, àti wípé ṣé gbogbo àwọn subject, àwọn ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ wọn ni, àbí lórí èdè, àbí ẹ get? Mo fẹ́ kẹ́ ẹ labẹ̀ yẹn yí àwọn èèyàn wa dáadáa sà.
Ẹ ṣeun. Nǹkan tí ó tọ́ ni wípé ìjọba ṣòfin nígbà yẹn, nígbà tí ò tí ì pẹ́ púpọ̀ yìí, lọ́dún tó kọjá yìí, wípé a ṣe é lófin wípé kí wọ́n máa fi èdè abínibí kọ́ àwọn ọmọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Èdè abínibí yìí, ó túmọ̀ sí èdè Yorùbá nílẹ̀ Yorùbá, ó túmọ̀ sí èdè Ìgbò nílẹ̀ Ìgbò, ó túmọ̀ sí èdè Haúsá nílẹ̀ Haúsá. Òfin tíjọba ṣe leléyìí. Ṣùgbọ́n òfin yìí, tá a bá wò ó dáadáa, a rí wípé òfin yìí ó ń gbìyànjú láti sọ wípé òun ti ṣàtìlẹ́yìn fún pé ká máa fi èdè Yorùbá ṣàlàyé àwọn iṣẹ́ ẹ̀kọ́ tó wà nílé ẹ̀kọ́ wa gbogbo, nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ìdí ni pé ìjọba ò tíì ṣe lófin wípé ìdánwò àṣekágbá tí wọ́n ń ṣe nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ wípé kí wọ́n máa fi Yorùbá ṣe. Ìjọba ò tíì sọ bẹ́ẹ̀. Níwọ̀n ìgbà tí ìjọba ò tíì sọ bẹ́ẹ̀, tó jẹ́ pé èdè Gẹ̀ẹ́sì náà ni wọ́n fi ń ṣe àwọn ìdánwò yìí, ó túmọ̀ sí pé àlàyé lásán ni wọ́n ní kán fi èdè Yorùbá ṣe ní àfikún sí èdè Gẹ̀ẹ́sì. Nítorí náà, òfin yìí kò tíì dúró re dáadáa, nítorí pé òfin tó kàn fààyè gba ìṣàlàyé pẹ̀lú èdè abínibí ni, kì í ṣe òfin tó fi èdè Yorùbá múlẹ̀ gẹ́gẹ́ bí èdè sísọ nínú ilé ẹ̀kọ́ wa gbogbo, ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ ìjọba tí wọ́n ní ẹni tó bá ṣu ẹ̀ṣẹ́ tó ní ká gbà, tí nǹkan bá wà ńbẹ̀ náà, ó fẹ́ fún èèyàn ni. Tíjọba bá sọ pé òun fààyè gba èdè abínibí, a mọ̀ wípé tó bá dọjọ́ ọ̀la, tí nǹkan míì bá tún wà náà tí wọ́n fẹ́ ṣe lófin tó tún dáa jù bẹ́ẹ̀ lọ, wọ́n ṣetán láti ṣe irú nǹkan bẹ́ẹ̀. Ìgbésẹ̀ tó tọ́ náà ni ní ọ̀nà tó tọ́, ṣùgbọ́n a tún ń retí jù bẹ́ẹ̀ lọ, à ń retí jù bẹ́ẹ̀ lọ kí wọ́n sọ èdè wa di nǹkan tá a lè máa lò láti kẹ́kọ̀ọ́ ní gbogbo ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ nílé ẹ̀kọ́. Ìbáà ṣe economics ni o, ìmọ̀ ọrọ̀ ajé, ìbáà ṣe mathematics ni o, ìmọ̀ ìṣirò, ìbáà ṣe commerce ni o, káràkátà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ká máa kọ́ lédè Yorùbá. Tá a bá ti ń ṣe eléyìí, àwùjọ wa ní ìdàgbàsókè tó yá kánkánkánkán, nítorí pé àrà ń bẹ nínú ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ṣùgbọ́n èdè Gẹ̀ẹ́sì ò jẹ́ kó lè gbé jáde. Wọ́n ní ijó ń bẹ nínú arọ, àìsẹ́sẹ̀ ni ò jẹ́. Àrà ń bẹ nínú ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ṣùgbọ́n àìsí èdè Gẹ̀ẹ́sì, nígbà tó jẹ́ pé ẹni tó bá lọ fi èdè Yorùbá gbé nǹkan kalẹ̀, gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tí èèyàn bá ṣiṣẹ́ ìwádìí kan tó fẹ́ gbé kalẹ̀, bóyá ó fẹ́ gbé kalẹ̀, ó fẹ́ kọ ìwé àpilẹ̀kọ kan lórí ẹ̀ tí wọ́n ń pè ní papers, research papers, ó ní láti yí sí èdè Gẹ̀ẹ́sì ni.
Ẹni tó ṣèwádìí kò sì mọ Gẹ̀ẹ́sì sọ, bóyá ó ṣàwárí oògùn kan ni tó jẹ́ kó lè wo àìsàn dáadáa, ṣùgbọ́n nígbà tí ò mọ bó ṣe fẹ́ ṣàgbékalẹ̀ nǹkan yìí ní èdè Gẹ̀ẹ́sì, á rí i pé ìrẹ̀wẹ̀sì máa dé bá onítọ̀hún. Nítorí ìdí èyí, ìgbésẹ̀ tí ìjọba gbé láti fàyè gbà pé ká máa fi èdè Yorùbá ṣàlàyé ẹ̀kọ́ fáwọn ọmọ wa nílé ẹ̀kọ́, ìgbésẹ̀ tó dáa ni, ṣùgbọ́n kò tíì tó, kò sì tíì pín síbẹ̀. À ń retí nǹkan tó tún ga jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun.
Ok, ẹ kú ohùn àlejò wa. Ìbéèrè kan tí mo tún fẹ́ béèrè sí kó tó di pé màá máa wo nǹkan táwọn èèyàn bá sọ, bóyá ẹlòmíì tó bá ní ìbéèrè àtẹni tó fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ yín, ó ní wípé bẹ́ẹ̀ ṣe ń gbìyànjú láti máa lo èdè Yorùbá yìí láti máa kọ́ àwọn èèyàn, pàápàá jùlọ àwọn ọmọléèwé, láti máa lo èdè abínibí kọ́ wọn ní ìmọ̀ ìṣirò, àwọn ìpèníjà wo lẹ̀ ń rí? Àwọn ìpèníjà wo ló wà ńbẹ̀? Kí lẹ rò pé a lè ṣe? Kí ló lè jẹ́ ọ̀nà àbáyọ fáwọn ìpèníjà yẹn?
Lákọ̀ọ́kọ́, mo fẹ́ lè sọ wípé mi ì ní ìpèníjà. Ìdí ni wípé wọ́n ní ohun tó bá wù ọmọ jẹ kì í run ọmọ nínú. Ohun tó bá wù ọmọ jẹ kì í run ọmọ nínú, torí pé iṣẹ́ tí mo gbé dání tí mò ń ṣe yìí, iṣẹ́ tó tinú mi wá ni, tó sì wá pẹ̀lú ìtara gidi, ìfẹ́ tó lágbára gidi. Nítorí náà, àwọn nǹkan tí n bá rí bí ìpèníjà, mi sábà rí bí ìpèníjà, mo kàn máa ń rí i pé àǹfààní rèé láti tẹ̀síwájú ìwádìí, àǹfààní rèé láti tún ronú pé báwo ni kí n tún ṣe gbé gbà. Ṣùgbọ́n tá a bá kàn sọ wípé ǹjẹ́ àwọn ìdíwọ́ wà, àwọn ìdíwọ́ díẹ̀díẹ̀ wà, ṣùgbọ́n tọ́lọ́run ti ń jẹ́ kí n borí ẹ̀ díẹ̀díẹ̀, nítorí pé nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, ọwọ́ lásán ni mo fi ń kọ ẹ̀kọ́ yìí, tó jẹ́ pé màá mú fóònù kékeré kan, màá máa fi yàwòrán ara mi. Ọwọ́ mi nìkan ni àwọn èèyàn máa rí nígbà náà tí màá máa kọ́ àwọn ẹ̀kọ́ yìí. Ṣùgbọ́n kò rọrùn rárá kí èèyàn máa fọwọ́ kan di ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mú, kó má sì máa fọwọ́ kejì kọ ìwé. Ṣùgbọ́n nígbà tó yá, mo tún ń lo kọ̀ǹpútà, mò ń lo software, mò ń lo PowerPoint láti ṣe àwọn nǹkan yìí. Nígbà tó tún yá, nísìnyí báyìí, mò ń lo pátákó, mò ń lo pátákó funfun tí mò ń kọ́ ẹ̀kọ́ yìí ńbẹ̀, tí mo ń lo fóònù tó tún ti lágbára ju tàtẹ̀yìnwá lọ láti fi máa yàwòrán ara mi tí mo fi ń kọ́ àwọn èèyàn. Mo tún mọ̀ pé láìpẹ́ láì jìnnà, màá tún ga jù bẹ́ẹ̀ lọ, tí màá tún máa lo àwọn ẹ̀rọ míì láti lè máa fi jẹ́ kí àwọn ẹ̀kọ́ yìí kó yé àwọn èèyàn sí. Nǹkan míì tún ni wípé ìmọ̀ ìṣirò yìí tí mò ń ṣe lédè Yorùbá yìí, kì í ṣe òun nìkan gan ló wù mí kó jẹ́. Ó wù mí kí n máa ṣe economics in Yorùbá language. Mo tẹ̀ ti ṣe yẹn díẹ̀ nígbà kan, kí n tún ṣe chemistry, kí n ṣe biology, gbogbo àwọn nǹkan yẹn ló wù mí, ṣùgbọ́n.
Ẹ ló sà, kẹ́ tó tẹ̀síwájú sà, gbogbo àwọn iṣẹ́ tẹ̀ ń dárúkọ yìí, ẹ lè kọ́ àwọn èèyàn, ẹ lè fi èdè Yorùbá kọ́ àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n wọ́n á wò pé tí tá a bá tọ̀ sójú kan, kò ní hó bọ̀rọ̀ o. Tá a bá tọ̀ sójú kan, kò ní hó. Ká máa tọ̀ káàkiri, ìtọ̀ náà ò ní hó. Wọ́n á wò pé ẹ jẹ́ n kọ́kọ́ dúró lórí ìmọ̀ ìṣirò yìí ná. Bóyá tó bá yá, tọ́lọ́run bá ní kó fẹjú dáadáa, tí ìrànlọ́wọ́ bá dé, èmi gan tún lè wá àwọn èèyàn kúnra, torí pé iṣẹ́ yìí kì í ṣe iṣẹ́ tí ẹnìkan lè ṣe. Mo lè wá àwọn èèyàn kúnra kí èmi náà kọ́ wọn pé bá a ṣe ń ṣe lè, bá a ṣe ń ṣe leléyìí, tá a bá fẹ́ túmọ̀ nǹkan, ọ̀nà tá à ń gbé gbà leléyìí, káwọn náà wá di ẹ̀ka kọ̀ọ̀kan mú. Ẹni tó fẹ́ mú ẹ̀ka káràkátà, ìmọ̀ ọrọ̀ ajé, ìmọ̀ ilẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kóníkálùkù di ẹ̀ka kọ̀ọ̀kan mú, kémi wá jẹ́ bí alákòóso, kí gbogbo ẹ̀ sì máa gbèrú papọ̀. Ṣùgbọ́n eléyìí sì jẹ́ ìpèníjà, nítorí pé àǹfààní bẹ́ẹ̀ ò tíì yọ, nítorí pé kò tíì sí agbára nípa ti owó àti nípa nǹkan èlò lóríṣiríṣi. Ṣùgbọ́n mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á gbé ìrànlọ́wọ́ dìde látara àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ èdè Yorùbá. Ẹ ṣeun púpọ̀.
Ẹ kú ohùn látàárọ̀. Mo mọ̀ pé gbogbo àwọn ọmọ Yorùbá dáadáa tí wọ́n fẹ́ràn Yorùbá, wọ́n wà níbí, wọ́n ń gbọ́ wa, wọ́n dẹ̀ gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ. Ṣùgbọ́n èèyàn kan béèrè ìbéèrè kan níbí yìí, wọ́n dẹ̀ darí ìbéèrè yẹn sí yín, ẹ̀yin àlejò wa. Wọ́n ní ǹjẹ́ ẹ rò pé bí ìgbékalẹ̀ Nàìjíríà ti rí yìí, Ṣé Nàìjíríà yóò fara mọ́ ìdádúró orílẹ̀-èdè Yorùbá pẹ̀lú àpérò, àlejò wa, wípé bí nǹkan ṣe rí yìí, pé ṣe rò pé àwọn adarí tá a ní sìn wọ́n á fọwọ́ sí pé òkè ó yẹ jẹ́ àjókòó ká wá rò ó, tí Yorùbá bá fẹ́ máa lọ kí máa lọ, kí Ìgbò máa lọ, ká jókòó, pé wọ́n ṣé wọ́n á fààyè gbarú àpérò bẹ́ẹ̀?
Ó ṣeé ṣe dáadáa, ó ṣeé ṣe kí wọ́n fi àyè gbà á. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo ní tí àwùjọ Yorùbá tá a wà yìí, táwa fúnra wa gan tá a bá ti gbé nǹkan wa lárugẹ, tá a bá ti àwọn tí wọ́n jẹ́ adarí wa nílẹ̀ Yorùbá, àwọn tí wọ́n jẹ́ olórí, àwọn tí wọ́n jẹ́ àwọn àgbàlagbà láwùjọ, tí wọ́n ti ń fi ẹ̀kọ́ kọ́ àwọn ọmọ kéékèèké tó ń bọ̀ lẹ́yìn wípé ẹ jẹ́ á máa ṣe nǹkan lédè Yorùbá o, ẹ jẹ́ á máa gbé àṣà Yorùbá lárugẹ, táwọn náà sì ń fi àpẹẹrẹ rere lélẹ̀, táwọn ọmọ yìí bá dàgbà lọ́jọ́ ọ̀la, àwọn náà ni ó padà jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ó padà jẹ gómìnà ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Ògùn. Àwọn ọmọ Yorùbá náà ló ń jẹ gómìnà ńbẹ̀. Inú wọn náà ni wọ́n ti padà rí sẹ́nétọ̀, inú wọn náà á ti padà rí aṣojú ilé ìgbìmọ̀ aṣòfin l'Àbújá. Ọmọ Yorùbá náà ni wọ́n máa dí ipò yìí lókè, tó bá jẹ́ pé ọmọ Yorùbá tí a ti ṣèjìnà láti lé ni. Bákan náà, lókè Ọya, tá a rí àwọn ọmọ Haúsá náà tí wọ́n ti kọ́ lédè tiẹ̀, tó ti rí pàtàkì èdè tiẹ̀ wípé àǹfààní wà ń bẹ o, tí a bá gbédè wa lárugẹ o, tá a bá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè o, tó sì tún rí bẹ́ẹ̀ náà ní ọ̀dọ̀ Ìgbò, tí gbogbo àwọn aṣòfin tó wá láti gbogbo ẹkùn mẹ́tẹ̀ẹ̀ta yìí bá pàdé l'Àbújá, tẹ́nìkan wá dálẹ̀ wípé ẹ̀yin èèyàn wa, àwọn àǹfààní tí a rò pé a ní tá a bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè òun nìyí o, tí wọ́n fi hàn ara wọn, tí wọ́n júwe fúnra wọn pẹ̀lú àlàáfíà, pẹ̀lú ìfẹ́, ìtùbínùbí, tí wọ́n júwe fúnra wọn pé àǹfààní tí a máa rí tá a bá dá dúró ó pọ̀ ju àǹfààní tá a rò pé à ń rí nísìnyí o. Tí wọ́n bá fi sùúrù ṣàlàyé fúnra wọn, ó ṣeé ṣe dáadáa, ó ṣeé ṣe dáadáa kí a fi àlàáfíà ká fi dúró lọ́tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, tá a bá tiẹ̀ tí wàá dúró lọ́tọ̀ọ̀tọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè lọ́tọ̀ọ̀tọ̀, ó sì ṣeé ṣe náà ká wà papọ̀, ṣùgbọ́n kí a máa ṣèjọba ara wa ní ẹlẹ́kùnjẹkùn, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ní àwọn orílẹ̀-èdè míì, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe lórílẹ̀-èdè Nàìjíríà gan nígbà kan rí, tá à ń rí Western Region, tá à ń rí Southern Region, tá à ń rí Northern Region. Ó sì ṣeé ṣe bẹ́ẹ̀ náà. Àwọn confederation ni wọ́n ń pè ní èdè Gẹ̀ẹ́sì. Àwọn orílẹ̀-èdè kan sì ń ṣe dòní, tó jẹ́ pé wọ́n ń dájọba ara wọn ṣe ni, wọ́n kàn ń pàdé láàárín láti fi ẹnu kò sí àwọn kankan. Tá a bá ṣe léyìí, Yorùbá dá dúró, á máa ṣe gbogbo nǹkan pẹ̀lú èdè wa. Haúsá náà, gbogbo nǹkan pẹ̀lú èdè wọn. Ìgbò náà, gbogbo nǹkan pẹ̀lú èdè wọn. Ìgbà tí a bá fẹ́ pàdé pọ̀ láti ṣe àwọn ìpinnu kan tó ní ṣe pẹ̀lú gbogbo ẹkùn orílẹ̀-èdè nìkan la máa sọ èdè Gẹ̀ẹ́sì. Ó ṣeé ṣe bẹ́ẹ̀. À ń ríru eléyìí náà ní àwọn orílẹ̀-èdè míì, gẹ́gẹ́ bí orílẹ̀-èdè China ń sìn. A kàn ń sọ pé Chinese, Chinese, èdè Chinese táwọn yẹn, èdè tó pọ̀ ní lóríṣiríṣi. A rí Mandarin nínú Chinese language àti àwọn èdè míì tó jẹ́ ẹlẹ́kùnjẹkùn ẹlẹ́kùnjẹkùn, tí wọ́n sì ń dá ìjọba ara wọn ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n tí wọ́n bá ti fẹ́ papọ̀ láti sọ̀rọ̀ kan, wọ́n á lo èyí tó jẹ́ èdè gbòógì tí wọ́n jọ ń sọ yìí. Nǹkan tó ṣeé ṣe ni, ó ṣeé ṣe dáadáa.
Ok, ẹ kú ohun bọ. Èèyàn kan send nǹkan kan síbi lórí WhatsApp nsìn. Ó ní nǹkan tí alàgbà wa yìí ń sọ wípé ibi tó bá ti jẹ́ pé àwọn adarí tó jẹ́ pé wọ́n bá fẹ́ràn aráàlú, tí wọ́n yìí ṣe jẹgúdújẹrá, ní nǹkan tí ẹ̀ ń sọ yìí ló ti lè work, wípé gbogbo àwọn adarí ta ní Nàìjíríà lé ní pé gbogbo wọn tara wọn náà ń dù wọn rí tẹ́nibọ́dì rò. Ẹnì yẹn ó tún wá tẹ̀síwájú náà rẹ̀, ó ní ẹ wò ó ń sìn, ó ní Buhari ń lọ ń sìn, Buhari ti fẹ́ máa lọ, ó tún fẹ́ lọ gba another $800 million ní gbèsè tán tó fẹ́ jẹ. Ó dẹ̀ ọjọ́ bíi mélòó kan ló kù tí ó lọ o, ó tún fẹ́ lọ gba 800. Ó ní ibi tẹ́ bá ti mọ̀ wípé gbogbo àwọn tí wọ́n kóra wọn jọ pọ̀ bí adarí yìí, wípé oníjẹgúdújẹrá ni wọ́n, gbogbo tẹ́ ń sọ yẹn pé kò lè work lọ́dọ̀ wọn, wípé torí pé wọn ò fẹ́ràn aráàlú, àpò gbogbo wọn òun náà ń dù. Ntí èèyàn kan tó kọ fún mi nìyẹn now. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ̀yin èèyàn tí ẹ bá tún ní béèrè, bóyá ẹ dẹ̀ ní nǹkan kan tí ẹ fẹ́ bá àlejò wa sọ, mi ò mọ àlejò wa bóyá Ẹ nífẹ̀ẹ́ sí pé kẹ́ ẹ pe nọ́mbà yín fáwọn èèyàn, àbí báwo ni ká ṣe ṣe, àbí kí n pin nọ́mbà yín mọ́ bí? Èwo lẹ fẹ́ mẹ́? Ṣe nífẹ̀ẹ́ sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Ok, ṣé láti pè mí sórí ètò yìí àbí láti pè mí lẹ́yìn ètò?
Ẹ no Bóyá wọ́n fẹ́ pè yín, bóyá lẹ́yìn ètò àbẹ́ any time tó bá kàn wish láti pè yín, tí wọ́n á lè pè yín.
Ok. Ẹ kò burú, ẹni bá fẹ́ pè mí, mo lè fi nọ́mbà mi kalẹ̀, wọ́n pè mí. Ṣé kí n máa sọ báyìí?
Ó yá, ẹ pe nọ́mbà yín yẹn, ẹ pè. Tá a bá tún fẹ́ parí, ẹ tún tún pè sódà tó ráwọn míì wọ́n á lè lórí ọ̀fẹ́ àti.
Dà. 07034251583.
Ẹ tún pè sí sà.
07034251583.
Ok, nọ́mbà àlejò wa òun náà ni ẹ ti gbọ́ yẹn. Ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wọ́n, tẹ́ bá fẹ́ bá wọn ní gbólóhùn, ẹ lè pè wọ́n lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn. Àwọn èèyàn sì wà níbí yìí. Tá a bá rẹ̀yìn tẹ́ ẹ bá ní ìbéèrè tí ẹ fẹ́ béèrè lọ́wọ́ àlejò wa, torí mi ò ní pẹ́ fi wọ́n lẹ̀, even àkókò tó yẹ ká lò àti lò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tá a bá rẹ̀yìn tó ní ìbéèrè, bóyá ẹ fẹ́ pè ní nọ́mbà tó wà lójú screen yín tẹ̀ ń wò yẹn, nọ́mbà yẹn lè pè sórí ẹ̀ kẹ́ béèrè ìbéèrè tí ẹ bá fẹ́ béèrè lọ́wọ́ wọn. Ohun tí a dẹ̀ ń sọ̀rọ̀ lé lórí òun náà ni wípé bàbá wa yìí, òun ni Ọlọ́run lò láti lè máa lo èdè Yorùbá láti máa fi kọ́ àwọn ọmọ ní ìṣirò, ètò ìṣirò. Wọ́n ń kọ́ àwọn èèyàn. Tẹ́ bá dẹ̀ lórí tẹ́ bá fẹ́ bá wọn pàdé lórí Facebook, wọ́n wà, orúkọ page wọn lórí Facebook ní Mathematics in Yorùbá Language.
In Yorùbá Language by Hakeem O. Adeniyan. Tí wọ́n bá tẹ̀ ti tẹ Mathematics in Yorùbá Language, Mathematics in Yorùbá Language by Hakeem O.
Ẹ bá mi sọ lẹ́ẹ̀kan.
Adeniyan, tí wọ́n bá tẹ̀ ti tẹ Mathematics in Yorùbá Language, ó máa gbé mi jáde.
Ẹ ló mà, ẹ jẹ́ ká sáré gbé ìpè yìí. Ẹ ló mà.
Hello sir, ẹ káàsán sir.
Ẹ káàsán mà o.
Ẹ kú ètò sir.
Yes ma.
Ẹ kú àlejò.
Yes ma.
Inú mi dùn fún àlejò wa tẹ́ gbé wá lénìí nípa mathematics. Inú mi dùn gidi gan because ìgbà tèmi náà wà secondary school, mathematics yẹn ó jẹ́ problem fún mi. But ní èdè Yorùbá tí wọ́n wá ń sọ, but kí n ṣáà sọ pé ìgbà tí màá fi ṣe tán NCE tí mo lọ, Yorùbá ni mo ṣe, French Yorùbá. Ìgbà tí màá fi ṣe degree mi náà, Yorùbá ni mo ṣe because ìgbà tí mò ń teach ní nígbà tí mo ṣe wà ní Nàìjíríà, because Italy ni mo wà ń sìn, Yorùbá ni mò ń kọ́ àwọn ọmọ. Inú mi dùn gan bí mo ṣe rí wọn. Àwọn lẹ́ni kejì tí máa rí ní orí YouTube tí wọ́n fi Yorùbá kọ́ tí wọ́n ń lo Yorùbá láti fi kọ́ mathematics. Inú mi dùn gidi gan, but àwọn nǹkan tí mo ìbéèrè kan tí mo wá ní pẹ̀lú wọn, ìgbà tó ń sọ̀rọ̀ Switzerland, because Italy lèmi wà, pé four languages ni wọ́n ń sọ ńbẹ̀. Wọ́n ń sọ Italy, wọ́n ń sọ Germany, wọ́n ń sọ French, wọ́n dẹ̀ tún ń sọ ti èdè Switzerland yẹn. Mi ì faramọ́ because ìlú òyìnbó tí a wà yìí, oníkálukú ìlú ló ní èdè titi ẹ̀ tí wọ́n ń lò. Ní Ìtàló tí mo wà, ẹ gbọ́dọ̀ gbọ́ èdè wọn. Ní Germany náà, ẹ gbọ́dọ̀ gbọ́. Ẹ wá lè wá mú sọ pé ẹ wà ní Switzerland, ẹ wá fẹ́ wá mú èdè Italy fi máa kọ́ ọmọ. Oníkálukú ló ní èdè ẹ̀. Ìlú Switzerland ó dẹ̀ dá dúró, ó lè wà ní center o, tó jẹ́ pé part ẹ̀ ó wà ní Italy, part ẹ̀ wà ní Germany, but èdè wọn gangan, ní Italy tí mo wà, èdè Italo ló fi ń kọ́ ọmọ. Ní Germany náà, èdè Germany ni. Ní Faransé náà, èdè French ló fi ń kọ́ ọmọ. Switzerland náà, èdè wọn ni. Wọn ò wá lo nínú ní school kí wọ́n wá lo part of Italy, Italian language, kí wọ́n fi máa kọ́ ọmọ. Nǹkan tí mo fi wà against wọn nìyẹn. Tí wọ́n bá dẹ̀ lè dá mi lóhùn, mo wà pẹ̀lú yín náà láti gbọ́ ìbéèrè wọn nípa àwọn languages yẹn. Oníkálukú ló ní èdè titi ẹ̀ tó fi ń kọ́ ọmọ.
Ok, ẹ ṣeun. Mo mọ̀ pé àwọn náà ń gbọ́ yín. Ẹ àlejò, ẹ bá mi fèsì sí nǹkan tí wọ́n sọ yẹn.
Ẹ jẹ́ kí n sáré fèsì sí ọ̀rọ̀ tí àwọn màmá wa sọ yìí. Òótọ́ lẹ sọ. Èmi náà mo ti sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ wípé olúkúlùkù orílẹ̀-èdè ló jẹ́ pé èdè tiẹ̀ ló máa fi ń kọ́ àwọn ọmọ tó sì ń sọ. Ṣùgbọ́n wọ́n ní ìdálù níṣèlú, eégún ní gbowó òde lóṣogbo. Ṣe rí bí a ṣe ṣẹ̀dá orílẹ̀-èdè Switzerland, òun ló fà á. Nǹkan tí mo sọ yìí, nǹkan tí ẹ̀yin náà lè lọ wá ní orí Google ni o. Ẹ kàn tẹ "the official languages in Switzerland", ẹ kàn tẹ "official languages in Switzerland", nítorí pé bí a ṣe tẹ ilẹ̀ Switzerland dó, Germany lọ́wọ́ ń bẹ̀, Italy lọ́wọ́ ń bẹ̀, France lọ́wọ́ ń bẹ̀. Ìdí eléyìí ló fà á tó fi jẹ́ pé àwọn èdè mẹ́rin gbòógì yìí ni wọ́n ń sọ ńbẹ̀. Àpẹẹrẹ míì ní ti Canada tí mo mú wá náà. Canada tí mo mú àpẹẹrẹ Canada, ní ẹkùn kan tí wọ́n ń pè ní Quebec, French ni wọ́n ń sọ ńbẹ̀, Faransé, tó sì jẹ́ pé àwọn ẹkùn míì léyìí tó pọ̀ jù, wọ́n ń sọ Gẹ̀ẹ́sì. Ó dá lórí bá a bá ṣe tẹ ìlú kọ̀ọ̀kan dó. Ìtẹ̀dó Switzerland ló fà á tó fi rí bẹ́ẹ̀, òun ló fi rí bẹ́ẹ̀. Kì í ṣe wípé bóyá wọn ò gbé èdè wọn lárugẹ. Ẹ̀yin náà lè lọ wò lórí Google, kẹ́ tẹ "official languages in Switzerland", ẹ máa rí nǹkan tí mò ń sọ ńbẹ̀. Ẹ ṣeun.
Ok, mo rò pé wọ́n ti gbọ́ yín bẹ́ẹ̀ yẹn. Now, lórí ọ̀rọ̀ page yín tí à ń sọ, bóyá lórí Facebook ní àbórí YouTube, bí tó ti lè máa follow gbogbo àwọn ẹ̀kọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe àwọn ẹ̀kọ́ yẹn. Mo rí pé topic, ok, ìpè míì tún ti wà níbí. Ẹ jẹ́ kí n sáré gbé tiwọn náà ká gbọ́n tí wọ́n fẹ́ sọ. Hello, sir. Yes, sir.
Àwọn tí fi ẹkú ètò.
Yes, sir. Ẹ káàbọ̀, sir.
Lórí ètò lẹ́wà.
Bẹ́ẹ̀ ni, orí ètò ni.
Ẹ bá kí àwọn alàgbà yẹn pé wọ́n kú iṣẹ́ ọpọlọ.
Ẹ wọ́n ń gbọ́ yín.
Ẹ ṣeun púpọ̀ sà, ẹ dúpẹ́ gan.
Ẹ mo fẹ́ support madam tó ń pè láti tà ló yẹn ni o. Àti Jámánì ni mo ti ń pè. Analysis àlejò wa yẹn, ó wrong. Nǹkan tó rí lórí íńtánẹ́ẹ̀tì yẹn, ó wrong compare to nǹkan tí madam yẹn ń sọ lórí ẹni lọ́nà wo.
Ok, lọ́nà wo sà? Ẹ ṣe àwò.
Ẹ ṣe àwò.
Ní Switzerland, wọ́n ní border pẹ̀lú Tàlò, wọ́n dẹ̀ ní border pẹ̀lú Germany. Màá máa sọ ibi tó wà fún yín. Germany ni mo ti ń pè. Wọ́n dẹ̀ tún ní border pẹ̀lú France, wọ́n yẹn ní pẹ̀lú Germany. Ṣé wá rí border tí wọ́n ní yẹn kò jẹ́ kéde wọn di mẹ́rin. Ṣé mọ̀ yí pé ní Lagos State ń sìn yìí, Ègún wà nínú ìran Lagos State?
Bẹ́ẹ̀ni.
Òun ló ń jẹ́ ká máa gbọ́ news Ègún lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
But still, the general language in Lagos State is Yoruba.
Yorùbá, bẹ́ẹ̀ni.
But the so-called Lagosians, they want to carry the kí ló ti pè, the minority citizen of Lagos State along.
Along.
Òun náà ṣe ń sọ ní ìlú wọn. So Swiss ò lédè mẹ́rin, èdè ẹ̀kúnná ní, but àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ borderland wọn bí Ìtàló, èdè wọn, wọ́n ń gbọ́ Tàló. Despite kan lédè wọn, wọ́n ń gbọ́ Tàló. Àwọn tó wà ní French area, àwọn náà ń gbédè French. Ṣé ń get mi sìn? Àwọn tó súnmọ́ àwọn Germany náà, tẹ bá ti ń kò ní Frankfurt tẹ̀ lọ sí Basel, ibẹ̀ ní border wà lédè àbẹ̀ yẹn. Àwọn yẹn náà wọ́n ń sọ Dutch. Ṣé ń get mi bẹ̀? Wọ́n lédè tiwọn, kò ń ṣèdè mẹ́rin, èdè ẹyọ kan péré náà ní.
Ah, pẹ̀lú yín.
Gbogbo àwọn tó wà ní border yẹn, wọ́n ń practice èdè border tí wọ́n jọ súnmọ́ra wọn, but wọ́n ní official language wọn ẹyọ kan. Ṣùgbọ́n ìjẹ́ nìyẹn.
Ok, ẹ ṣeun, ẹ ṣeun.
Okay, sir.
Yes, sir. Ẹ ṣé ẹ ní nǹkan kan tí ẹ fẹ́ sọ sí yẹn sà, àlejò sà?
Mo ti gbọ́ nǹkan tí wọ́n sọ, ṣùgbọ́n bí wọ́n ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yẹn, lèmi gan tún lọ, mo tún lọ Google nǹkan yẹn, official languages in Switzerland. Ẹ rí i pé wọ́n lélẹ̀ báyìí, wọ́n kọ Romansh, German, French, Italian. Ẹ̀mi ò tẹ̀ wá fẹ́ ká sọ̀rọ̀ púpọ̀ lórí eléyìí, torí pé nǹkan tí èmi ń sọ làwọn náà ń sọ. Nǹkan tá a jọ ń jà fún ni wípé ká máa lo èdè wa fún nǹkan wa. Kókó ọ̀rọ̀ nìyẹn. Kì í ṣe kókó ọ̀rọ̀ ni wípé èdè wo ni wọ́n ń sọ ní Switzerland.
Àbí Ká gbé tiwa lárugẹ tẹ́nítẹ́ní.
Kókó ọ̀rọ̀ ni pé ká gbé èdè wa lárugẹ, nídìí tí a fi gbé ètò yìí kalẹ̀ tí gbogbo wa sì ń jà fún. Nítorí náà, mo kí gbogbo àwọn tí wọ́n pè wọlé. Inú mi dùn pé àwọn náà jẹ́ olólùfẹ́ èdè Yorùbá. Ọlọ́run á jẹ́ kí Yorùbá yìí kó dàgbàsókè, kó sì gbé gbogbo wa, kó rí bí a ṣe ń fẹ́ lójú ẹ̀mí wa, tí ò ní jẹ́yìn wa àti àwọn ọmọ wa náà tó ṣojú wọn náà.
Àmín.
Mo dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n ṣe púpọ̀ púpọ̀.
Yes sir. Ẹhẹ́n. Àwọn péèjì yín lórí Facebook, lórí YouTube, bọ́n ṣe lè bá yín pàdé tán bá láwọn ọmọ tó fẹ́ máa follow àwọn ẹ̀kọ́ yín yẹn, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tẹ́ wà ní òkè òkun, tẹ́ fẹ́ káwọn ọmọ yín gbọ́ èdè wa dáadáa, ẹ bá mi follow wọn. Ó yá, ẹ bá mi pe àwọn péèjì yín yẹn, àwọn tó bá fẹ́ follow yín wá lè lórí ọ̀fẹ́ láti máa follow yín.
Ìbáà ṣe Facebook ni o, ìbáà ṣe YouTube ni o, ìbáà ṣe Telegram ni o, àbí LinkedIn, tá a bá ti tẹ "Mathematics in Yorùbá Language by Hakeem O. Adeniyan", ó máa gbé péjì mi wá fún wa. Ibi yòówù kẹ́ tẹ̀ sí, bóyá orí Facebook lẹ tẹ̀ sí ni o, àbórí YouTube ni o, àbórí LinkedIn ni o, àbórí Telegram, ó máa gbé péjì yẹn wá fún wa. YouTube àti Telegram yẹn tó wá ní àǹfààní kan tó jẹ́ pé ẹ ní àǹfààní láti gba àwọn fídíò yìí sílẹ̀ sórí ẹ̀rọ yín, tó jẹ́ pé ẹ tún máa wò ó ní àwòtúnwò, tẹ́ ẹ tún lè fi ránṣẹ́ sí ẹlòmíì, pàápàá lórí Telegram. Tẹ́ bá ṣáà ti tẹ "Mathematics in Yorùbá Language by Hakeem O. Adeniyan", ó máa gbé wá fún yín. Gbogbo ibi tí mo wà ló máa gbé wá. Ẹ ṣe púpọ̀.
Ok, ẹ ṣeun. Pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ ń ṣe WAEC lọ́wọ́, àbẹ́yìn tẹ́ ẹ̀ múra sílẹ̀, tó jẹ́ pé ọ̀rọ̀ mathematics ń jẹ́ sọ̀rọ̀ ẹ mọ̀. Mo rántí ìgbà táwa secondary school, èmi nìkan kọ́ apọ̀ tó jẹ́ pé tó bá ti di ọ̀rọ̀ math báyìí, ah, ìṣòro ni. Orí ọ̀fẹ́ ńlá rèé láti lè ṣe jẹ́ kí ni èdè abínibí wa. Ẹ bá gbọ́ ayé yín, ẹ̀yin gan máa mọ̀ pé àṣé kìíní ìrọ̀rùn tó báyìí, àṣédè elédè tó fi ń kọ́ wa olójó dàbí wípé èdè ọ̀rọ̀ ìṣirò ó le koko, kò le. Ẹ sáà tẹ̀lé wọn, ẹ lórí ọ̀fẹ́ láti máa gbọ́ gbogbo àwọn ìdánilẹ́kọ̀ọ́ wọn lórí ọ̀rọ̀ ìṣirò, lórí ọ̀rọ̀ ìṣirò lédè Yorùbá. Bákan náà, gbogbo ẹ̀yin èèyàn wa, bóyá ẹ bá fẹ́ bá mi ran alàgbà yìí lọ́wọ́, ẹ mọ̀ wọ́n pèdè kan lẹ́ẹ̀kan wípé iṣẹ́ yìí ò ń ṣe nǹkan táwọn nìkan lè dá ṣe, àwọn nílò látún ti máa kọ́ àwọn míì, train àwọn ẹlòmíì náà, táwọn náà tún máa lórí ọ̀fẹ́ yẹn, so that a lè máa spread, a lè máa tàn káàkiri, kò ní já wọn nìkan. Kí làwọn nìkan lè dá ṣe? Wọ́n láwọn lè kọ́ ọmọ ní chemistry, àwọn lè máa fi èdè abínibí kọ́ ọ̀yàn. Economics, wọ́n láwọn lè máa fi èdè abínibí, àwọn lè ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ subject lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn náà ni Ọlọ́run fáwọn lóore ọ̀fẹ́ láti lè máa lo èdè abínibí. Ipa táwọn lè kó nìyẹn. Ẹ jẹ́ káwa náà kó ipa tiwa nípa ríràn wọ́n lọ́wọ́, so that kíní à lè go viral, ọ̀pọ̀lọpọ̀ ọmọ lè lórí ọ̀fẹ́. Àìmọye àwọn ọmọ tó jẹ́ pé wọ́n lẹ́bùn, wọ́n lọ́pọlọ dáadáa, ṣùgbọ́n tá a bá fèdè abínibí kọ́ wọn, àti lè jẹ́ kí wọ́n tètè gbòòrò, ká tètè ní òye tí wọ́n ń kọ́ wọn, ó máa rọrùn. Ṣùgbọ́n gbàtọ́ pé dé òyìnbó ṣáà fẹ́ gbé èbó tó èbó ni ẹ get tiwa ní tiwa, torí ẹ̀ já gbé wọn lárugẹ. Ẹ bá mi pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ẹ tún bá mi tún pè bí ẹ̀ẹ̀mejì sí, so that gbogbo àwọn tó bá fẹ́ bá yín ní gbólóhùn àbọ̀ ní nǹkan kan tí wọ́n fẹ́ fi ràn yín lọ́wọ́, wọ́n á lè lórí ọ̀fẹ́ láti pè yín. Ẹ bá mi pe nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí sà.
07034251583, 07034251583.
Ok, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn náà òun lẹ ti gbọ́ yẹn. Mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin èèyàn tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò lénìí o. Elizabeth Adésànyà, móríyìn Adérígbé, Matthias Abi Akínṣemọ́yìn, mórí ẹ̀yin náà o. Gbogbo ẹ̀yin èèyàn wa pátá, ẹ̀yin tẹ̀kan tí ẹ̀ comment mi ráàyè rorúkọ yín, gbogbo yín pátápátá ni mo appreciate pé ẹ darapọ̀ mọ́ wa. Lágbára Ọlọ́run, ìgbà tó golẹ̀ Yorùbá bá dé, ẹnikẹ́ni láàrin wa wọn ò ní fi wá ṣàwátì o, láṣẹ Èdùmàrè. Mo dẹ̀ dúpẹ́ gidi lọ́wọ́ àlejò wa. Ok, ìpè kan tún wọlé o, ẹ jẹ́ á sáré gbé eléyìí ká dá wọn lóhùn ká tó máa lọ. Ẹ má bínú sà. Hello ma. Hello.
Hello.
Yes ma.
Hello.
Hello ma.
Ẹ kú iṣẹ́, ẹ kú ẹ̀tọ́ ìlú o.
Yes ma.
Mo kí bàbá wa, àlejò wa, pé wọ́n kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣeun Ẹ káàbọ̀ mà.
Ó pẹ́ tí mo ti máa ń follow wọn, tí n bá dẹ̀ ti rí ètò wọn báyìí, àgàgà ní ti sáyẹ́ǹsì, mo máa ń pín káàkiri fáwọn ọmọ mi ni.
Ẹ kú ìfẹ́ tí
Àwọn ọmọ tí mo ń sọ fún tẹ́lẹ̀ pé èdè wa yìí òun ni Ló máa ń ṣàfihàn tí wọ́n ń pè ní identity wa, pé kí wọ́n máa sọ tó dàbíi pé èdè yẹn fẹ́ jẹ́ bàbàrà lójú wọn, pé kò sí nǹkan kan tán lè fi kọ́. Tí n bá ti ń bá ètò ẹ̀kọ́ bàbá wa yìí pàdé lórí Facebook, mo máa ń pín káàkiri fún wọn ni.
Ẹ ṣeun
So iṣẹ́ tí mo yàn, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn gidi.
Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun mà.
Ọpọlọ tí Ọlọ́run fún wọn tán lò, ọpọlọ yẹn ò ní í jọba.
A dúpẹ́ mà.
Àmín.
Ẹ̀mí, ọgbọ́n, ìmọ̀ àti òye tí wọ́n á fi máa tẹ̀síwájú, Ọlọ́run á bá wa jogún ẹ̀ fún wọn ní àṣẹ tí Èdùmàrè.
Àmín, àmín. Àmín.
Àmín, àmín.
Ẹ kú iṣẹ́.
Yes ma.
A dúpẹ́ mà. A dúpẹ́.
A dúpẹ́ mà, màmá wa, ẹ ṣeun. Ẹ gbọ́ màmá wa, wọ́n ní àwọn tí ń tẹ̀lé yín ti pẹ́, pé báwọn bá ti rí tẹ́ tún jù síta báyìí, àwọn máa ń pín pẹ̀lú gbogbo àwọn èèyàn kán lè lórí ọ̀fẹ́. Bákan náà, ẹ̀yin yẹn wá, ẹ bá wa follow wọn lórí Facebook page wọn, Mathematics in Yorùbá Language. Bákan náà, lórí YouTube ó wà ńbẹ̀, ẹ bá wa follow ẹ. Tẹ bá ti ráwọn ètò wọn, ẹ bá wa ṣe. Ẹ mọ̀ pé tiwantiwa, a gbọ́dọ̀ gbé ní tó bá ṣe tiwa, a gbọ́dọ̀ gbé lárugẹ. Tá a bá ti fọwọ́ tó nítumọ̀ mú un tí ń ṣe tiwa, àjẹbí ìgbà tá a mọ̀ tá à ń ṣe nìyẹn o. Ẹ jẹ́ á pé pàápàá jùlọ fáwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn. Lágbára Ọlọ́run, ìran Yorùbá, Ọlọ́run ó gbé wa dé ibi dáadáa tá à ń lọ láṣẹ Èdùmàrè. Mo wá dúpẹ́ gidigidi lọ́wọ́ àlejò wa fún àkókò yín tí ẹ yọ̀ǹda fún wa lórí ètò yìí lónìí.
Bákan náà, mo dúpẹ́, ọpẹ́ mi ò lópin lọ́dọ̀ yín o, ọpẹ́ mi ò lópin. Mo dúpẹ́ o pé ẹ gbé mi jáde o. Mo dúpẹ́, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun.
Ẹ ṣeun, gbogbo àwọn ọmọ Yorùbá gan.
Iwájú ni ọ̀pá ẹ̀bìtì ré sí, iwájú lẹ ó máa lọ o, òkè lẹyẹ ń fọ, òkè lẹ ó máa rè, ẹ ní wálẹ̀ láéláé. Ẹ ṣeun.
Àmín. Àmín, àmín, àmín. Èmi gan dúpẹ́, gbogbo ikọ̀ wa lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn bíi gbogbo wa pátápátá là ń dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣeun. Ẹ kàn tí ẹ wò ó pé wò ó, mi ò ráyè tí yín, ṣùgbọ́n a pè yín lọ́wọ́ kan, ẹ dẹ̀ jẹ́ wa. Lágbára Ọlọ́run, ibi tí Ọlọ́run ọba Elédùmarè tó mú yín lọ yóò mú yín débẹ̀. Iṣẹ́ tó dẹ̀ gbélé yín lọ́wọ́ yóò mọ gbòòrò sí ni láṣẹ Èdùmàrè. Ọlọ́run máa tì yín lẹ́yìn o, ẹ ní ṣubú o, ìbànújẹ́ ó kéré ó pọ̀ kò ní kàn yín o. Adúpẹ́, adúpẹ̀pẹ́ òkun lọ́wọ́ yín. Bákan náà ni gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri gbogbo tó ti ń wò wá náà ní ká máa dúpẹ́ lọ́wọ́ yín. Mo lérò pé tó bá tún dìgbà mẹ́ta bá tún pè yín, ẹ̀ tún jẹ́ wa.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ìdùnnú àtayọ̀, bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun púpọ̀.
Ok, ẹ ṣeun gan. Ẹ̀yin èèyàn wa gbogbo níbi gbogbo tẹ́ ti ń wò wá, ibi tí a rí ètò eléyìí tá a rí mọ́ rèé. Àlejò wa tá a ti ń bá sọ̀rọ̀ láti àárọ̀ náà ni alàgbà wa Akeem O Adeniyan, tí wọ́n jẹ́ olùdásílẹ̀ Mathematics in Yorùbá Language. Wọ́n wà lórí Facebook, wọ́n wà lórí YouTube, gbogbo àwọn platforms yẹn náà wà. Ẹ ṣeun. Tó bá tún dìgbà míì, a tún jọ lórí ọ̀fẹ́ láti mọ bára wa pàdé. Àlejò wa, ẹ ṣeun o, ó dàbọ̀, ó dìgbà kan náà. Ok, gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ á tún pàdé. Àwọn ìròyìn wa lóríṣiríṣi tá a tún mú wá, ẹ tún lórí ọ̀fẹ́ láti mọ̀ gbọ́ láìpẹ́. Ẹ ṣeun, tó bá tún dìgbà míì, á tún pàdé lórí ètò eléyìí. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV.
Online TV.
Táwọn ayé ń wò.
Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV.
Táwọn ayé ń wò.